Olúwa mi, bọ́kọ mi ṣe máa ń bá gbogbo ọkùnrin jà tó tí wọ́n bá ń barajà ní ṣọ́ọ̀bù òun ni kì í sanwó iléèwé àwọn ọmọ o, kì í fẹ́rẹ́ àwọn ẹbí òun sójú. Ó máa ń sọ pé tí wọ́n bá ti wá, wọ́n máa jó oúnjẹ ilé tán ni. Bẹ́ẹ̀ kì í ṣòun ló rà á, kì í ra oúnjẹ sílé o. Ṣùgbọ́n tí àwọn ẹbí òun bá ti wá báyìí, wàhálà ni. Ó máa ń fi orí gbé oúnjẹ wálé táwọn ẹbí tiẹ̀ bá ń bọ̀ nílé ni. Ṣé rí bó ṣe wà yẹn? Oníkúlà kan tó máa ń gbé ẹran díndín pamọ́ sí, ó lọ gbé yẹn sórí wardrobe. Kò sẹ́ni tó tó débẹ̀. Ọkọ òun ò dín ẹran fúnra ẹ̀ tóun ò bá sí nílé, yóò sì máa yọ jẹ díẹ̀díẹ̀ tàbí kó máa fi mu gàrí. Ó máa ń kà á síbẹ̀ ni o. Ọmọ iye ẹran tó ń kó sínú kúlà. Ẹ wo olúwa mi, ó ní wèrè bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, ẹ tú àwọn ká. Kò sí àǹfààní kankan nínú ìgbéyàwó òun. Kí láǹfààní ọkọ tó jẹ́ pé tó bá rí àwọn ọkùnrin tó ń bọ̀ ń rajà, ojú rẹ̀ ọmọ le pẹ̀lú fẹnujá àti bítàbítà tó ń tà, tí ọmọ dá wàhálà alẹ̀ tí ò tún ní sanwó iléèwé àwọn ọmọ. Ọkọ ìyàwó náà wà ní kóòtù. Ó ní olúwa mi, ẹ wò, ìyàwó òun kì í ṣe kúre o. Bó ẹ ṣe ń wò yẹn, tó bá ti ṣe tán láti máa lọ, kó máa lọ. Kò ní tẹríba kankan fóun. Àìlówó lọ́wọ́ kò sì pọ́n lórúkọ dà. Kì í ṣe bíi pé àìlówó lọ́wọ́ òun gan kó mọ̀ mọ̀ nǹkan tó tọ́ sóun. Ó máa ń fẹ́ pàṣẹ fóun ni, torí kò sí ṣéǹjì lọ́wọ́ òun mọ́ bíi ti tẹ́lẹ̀. Àwọn ọkùnrin tó ń sọ yẹn, òun fura sọ́kan nínú wọn ni o, òun sì ń sọ wọn. Àwọn méjèèjì nínú kọ́sítọ́mà rẹ̀ ló ń gbọ́ pé ó yàn lálẹ́. Yọmọ wá ṣe bí ẹni pé kì í ṣe ranù. Owó tó ń gbà lọ́wọ́ àwọn àlè rẹ̀ yẹn ló wọ̀ lójú tó fi fẹ́ kó lé òun. Òun fúnra òun ti mọ̀ pé yóò ṣẹlẹ̀, tòró náà ti múra di ọjọ́ òní. Ó ti ń gbóhùn lẹ́nu nínú ilé, bóun bá wí kan yóò wí méjì. Òun náà ti múra ẹ̀ lẹ́pẹ́ àwọn ọkùnrin kan ti ń tàn ń tanu nígbà ṣéǹjì ti ń wà lọ́wọ́ ẹ̀. Ó ti ń gò òun gàràgàrà. Òun ti mọ̀ pé òun ti tán lọ́dún eégún, ẹ jẹ́ kó máa lọ o. Ààrẹ kóòtù sọ̀rọ̀, ó pàrọwà, ṣùgbọ́n ọkọ ìyàwó fárígá. Ààrẹ kóòtù túgbéyàwó náà ká, ó sì ṣàlàyé bí wọ́n ṣe máa sanwó iléèwé àwọn ọmọ sí kóòtù. Ó ní kí ọkọ ìyàwó ìyẹn kó fún ìyàwó ní 50,000 kó fi gbalé, kó sì kó ẹrù rẹ̀ láìsí wàhálà. Kọ́kọ́ sì máa san owó oúnjẹ àwọn ọmọ 10K, ìyẹn 10,000 lóṣooṣù sí kóòtù, kí wọ́n jọ máa mójútó wọn nígbà tí wọ́n bá ń ṣe àìsàn, kí ìyàwó sì fún bàbá ọmọ ní àǹfààní láti máa rí àwọn ọmọ rẹ̀. Àwọn méjèèjì kúrò nínú igi ìgbẹ́jọ́.